Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọdé ṣe bí sisi mi. Dúró tẹ̀mí gbogbo ẹni sáyà. Ó wá fún mi lọ́yẹ̀ tuntun. Ẹ bá mi sọ fún sísè yẹn kó má lè lọ. Mo ní sọ wípé fájì tẹ́lẹ̀ wá. Ẹ bá mi sọ fún sísè yẹn kó má lè lọ. Mo ní sọ wípé fájì tẹ́lẹ̀ wá. Àti sí jọ̀wọ́ kó má lè lọ. Ọmọdé ṣe bí sísí mi. Dúró tẹ̀mí gbogbo ẹni sáyà. Ló wá fún mi lóye tuntun. Ó dáná àmì onígbògbò onímọ̀ ìmọ̀. Alákàrà onígbògbòrò. Ọmọ ìgbà tí yóò ta onígbà kalẹ̀. Ẹ̀wọ̀n kò jẹ́ nílá fẹ́ jẹ́. Vintage onígbògbò onímọ̀ ìmọ̀. Alákàrà onígbògbòrò. Ìgbà tí yóò ta onígbà kalẹ̀. Ẹ̀wà kò jẹ́ nílá fẹ́ jẹ́. Dókítà vintage lórí ló ṣe wó. Dókítà lórí ló ṣe wó. Àwọn aláìsàn wọ́n bí lórí ọ̀rẹ́. Ẹ̀wà kò já nílá fẹ́ jẹ́. Ó ní máa gbọ́ bóyá máa jó jó síbi tó wẹ̀. Máa jó vintage síbi tó wẹ̀. Ìgbà tó ìyàwó lọ́wọ́ alábẹ́ nìkan. Máa jó síbi tó wẹ̀. Wọ́n ní ẹ máa jẹ́ máa jó síbi tó wẹ̀. Wọ́n ní ẹ máa jẹ́ máa jó síbi tó wẹ̀. Nígbà tó ìyàwó lọ́wọ́ alábẹ́ nìkan. Máa jó síbi tó wẹ̀. Wọ́n ní ẹ máa jó. Máa jó síbi tó wẹ̀. Wọ́n ní ẹ máa jó. Máa jó síbi tó wẹ̀. Nígbà tó ìyàwó lọ́wọ́ alábẹ́ nìkan. Máa jó síbi tó wẹ̀. Ó dáná, wọ́n ní ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jáyé bá fẹ́. Rọra ṣayé o. Àlọ́ máa fẹ́ ní fọ́rọ̀. Àforí ẹni. Ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àti ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jáyé bá fẹ́ o. Rọra ṣayé o. Àlọ́ máa fẹ́ ní fọ́rọ̀. Àforí ẹni. Ọ̀rẹ́ mi ẹ ṣe. Ìyá bomi sá, ìyá bomi sá. Ìyá bomi sá, ìyá bomi sá. Ọlọ́lá mi tèmi o. Ọlọ́lá ọlọ́lá mo kí ẹ dáadáa. Àmì àgbẹ̀ wọlé bàbá rẹ̀ sí ọ. Ọmọ tí mo kí ẹ dáadáa. Ọkọ̀ bọ́lá mo bá rẹ̀. Àbífàdà wà wẹ́tò.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ mọ́ mi. Iye mi bẹ́ẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èkó, Èkó, àkété, ìlú ọba, kò bá dúró kò ṣọ́ra. Orí Èkó ilé, Èkó àkété, Èkó, Èkó Sanwó-Olú, Èkó Babájídé, Èkó HMO, rárá o, rárá o, Èkó Akin, múrí okun ọlá, bóyá kò bá jẹ́ bẹ́ẹ̀, kò ti gbọ́dọ̀. Ọ̀lọ́wọ́ fẹ́, kò ti gbọ́dọ̀. Ọ̀lọ́wọ́ fẹ́, kò lè ṣe é ṣe, kò lè bá sí ayé mi ò. Kò sọmọ náà, kò sọmọ náà. A ní kò tí náà kò lọ́wọ́ fẹ́, kò ti gbọ́dọ̀. Kò lọ́wọ́ fẹ́, kò lè ṣe é ṣe, kò lè bá sí ayé mi ò. Kò sọmọ náà. Ladies I no fit cool it down, no. Yeah, no. Baby girl, I be whiskey away, whiskey away on holiday, holiday to Mozambique. Follow me down to Mozambique. Baby girl, are you on your way? She make a break the helicopter. Come on, take that now. Make it up like I don't want to do. Just we go. Yeah, yes, sir. Jump on that mega mice. Don't you know? Yeah. Jump on that mega mice. Oh yeah, baby girl, let me look at you. I want to look at me. If it's sexy, now I want.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.